Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi. Ẹ̀mí ọ̀run jolùkọ́ mi nílẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí ó fi fún wa láti tún padà sórí ètò yìí tí a pè ní àkókò ìfihàn. Lónìí, ìlérí àti májẹ̀mú Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò wá sí ìmúṣẹ. Ètò yìí ni ó jẹ́ ìgbéjáde àwọn ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tí Ọlọ́run fi ń bùkún wa nínú ìjọ Àpọ́sítélì Kristi lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run yìí wá gbà pé kí àwọn ẹ̀kọ́ yìí kó dé ọ̀dọ̀ oníkálukú wa níbikíbi tí a ti ń gbọ́ báyìí. A ti ń bá kókó kan bọ̀ láti àkókò kan sẹ́yìn. Tó òun náà ni Ọlọ́run tún fẹ́ tún bá wa sọ̀rọ̀ lé lórí lónìí. Ṣùgbọ́n ṣáájú èyí ni a tún rán wa létí pé ohun tí a pè ní àkókò ìfihàn yìí ni a ṣe agbátẹrù rẹ̀ láti ọwọ́ àwọn aláṣẹ ìjọ Àpọ́sítélì Kristi ní gbogbo àgbáyé lábẹ́ ìṣàkóso bàbá wa ààrẹ ìjọ náà, Olùṣọ́ àgùntàn S.O. Ọládélé, tí a sì gbé jáde láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ìjọ Àpọ́sítélì Kristi tí ó wà ní ìlú Àkúrẹ́. Jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run tí ó ní ayé àtọ̀run, gba ọpẹ́ wa. Dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí ó ń rán sí wa, fún ọ̀rọ̀ náà tí ó tún rán sí wa báyìí. Gba ọpẹ́ àtìyìn wa àti olùsọ àti olùgbọ́. Jẹ́ kí ọ̀rọ̀ náà kí ó yé wa, kó yé wa, kí ó dẹ̀ ṣe wá láǹfààní títí láé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Níjẹjọ ni a parí ẹ̀kọ́ tí a pè kókó rẹ̀ ní oore ọ̀fẹ́ Ọlọ́run di mímọ̀ nínú Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run di mímọ̀ nínú Jésù Kristi Olúwa wa. A mú àkọ́sórí rẹ̀ jáde láti inú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 3. Nítorí ohun tí òfin kò lè ṣe, bí ó ti jẹ́ aláìlera nípasẹ̀ ara, ni Ọlọ́run ṣe nípa rírán ọmọ òun tìkára rẹ̀ nìkan ní àwòrán ara ẹ̀ṣẹ̀ àti bí ẹbọ ẹ̀ṣẹ̀, ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. Òfin ò lè dá ẹ̀ṣẹ̀ lẹ́bi, òfin ò lè pa agbára ẹ̀ṣẹ̀ run, òfin ò lè sọ ẹ̀ṣẹ̀ di aláìlágbára. Ohun tó fi lè ṣe òun ni pé kó fi ẹ̀ṣẹ̀ hàn àti ìdájọ́ lórí ẹ̀ṣẹ̀. Ìyẹn ni Ọlọ́run wá ràn wá lọ́wọ́ láti wò àti rí i pé tọ́ Jésù wá wá o, Jésù wá, kì í ṣe pé ó wá nìkan, kò fi ẹ̀ṣẹ̀ hàn nìkan, torí pé òfin ti ṣe yẹn. Ohun tí Jésù wá ṣe, ó pa agbára ẹ̀ṣẹ̀ run, ó ń dárí jìnnì, ó sì ń gbanilà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Yẹn la wò nínú ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 36, Lúùkù orí 4 ẹsẹ̀ 22, Jòhánù orí 1 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 18, Jòhánù orí 3 ẹsẹ̀ 16 sí 17, Róòmù orí 5 ẹsẹ̀ 5 sí 11, orí 6 ẹsẹ̀ 23 àti Títù orí 2 ẹsẹ̀ 1 títí dé 4. Lábẹ́ ìpín méjì, oore ọ̀fẹ́ mú Jésù wá àti oore ọ̀fẹ́ ń ṣiṣẹ́ ìgbàlà. A wò bí ó ti jẹ́ pé oore ọ̀fẹ́ mú Jésù wá láti ṣojú bàbá oore ọ̀fẹ́, láti fi Ọlọ́run hàn gẹ́gẹ́ bí olóore ọ̀fẹ́ jùlọ fún wa, torí pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí, ṣùgbọ́n ó wá, ó fi Ọlọ́run hàn fún wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní oore ọ̀fẹ́ mú Jésù wá láti kú fún àwọn tí kò tọ́ sí, àwọn tí kò yẹ. Ikú ní èrè ẹ̀ṣẹ̀. Gbogbo wa ni ó sì ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run. Ikú yẹn ló yẹ ká kú, ṣùgbọ́n ó kọ̀ láti fún wa ní ikú. Ó gbà wá, ó fún wa ní ìràpadà pé ẹnikẹ́ni tó bá gbà òun gbọ́, tó bá gbà òun gbọ́, tó bá sì jẹ́wọ́ rẹ̀, yóò rí ìyè. Yẹn ní oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn sọ pé oore ọ̀fẹ́ ń ṣiṣẹ́ ìgbàlà lọ́nà wo? Jésù ṣàfihàn oore ọ̀fẹ́ lọ́nà tààrà nínú ìgbé ayé rẹ̀, nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú ìṣe. Ó ṣe àfihàn oore ọ̀fẹ́ àti pátápínrẹ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ Kristi mú ìgbàlà wá. Ó lọ sórí àgbélébùú, ó parí ọ̀rọ̀ níbẹ̀ pé ó parí. Ẹnikẹ́ni tó bá wá gbà á gbọ́ o, yóò ní ìyè àìnípẹ̀kun. Ó tilẹ̀ ti ní ìyè àìnípẹ̀kun. Kí nìdí ẹ̀? Jésù ní ìyè náà. Ẹ má sì ti gba Jésù gbọ́, ó gba ìyè náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A wá lọ sínú ẹ̀kọ́ ìkarùn-ún tí ó jẹ́ àkọ́kọ́ nínú ìsọ̀rí kejì àwọn ẹ̀kọ́ fún ti sáà yìí. Ìsọ̀rí kejì yẹn la pè ní ìmọ̀ Olúwa wa. Ẹ má gbàgbé o, Ohun tá a ti ń bá bọ̀ ni ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa. Oore ọ̀fẹ́ àti ìmọ̀ Olúwa yìí la ní ká máa dàgbà nínú ẹ̀. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, àti wá ń wo ìsọ̀rí kejì, a fẹ́ wo ìmọ̀ Olúwa wa yẹn. Kí ni ìmọ̀ yẹn tọ́lọ́run fẹ́ ká máa dàgbà nínú ẹ̀? Ẹ̀kọ́ àkọ́kọ́ lábẹ́ ìsọ̀rí yẹn tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀karùn-ún nínú àkójọpọ̀ àwọn ẹ̀kọ́ fún ti sáà yìí ní ti Sunday School ìjọ Àpọ́sítélì Kristi ní gbogbo àgbáyé, òun ni a pè ní agbára ìmọ̀. A fẹ́ mọ agbára tí ìmọ̀ ní, agbára ìmọ̀. Ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3 ní àgbéyẹ̀wò wa. Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3. Bí Ọlọ́run ti fún wa ní ohun gbogbo tí í ṣe ìyè àti ti ìwà bí Ọlọ́run nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀. Agbára rẹ̀ bí Ọlọ́run ó ti fún wa ní ohun gbogbo tí í ṣe ìyè àti ti ìwà bí Ọlọ́run nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀. Pétérù kejì ní orí 1 ẹsẹ̀ 3. Agbára Ọlọ́run là ń sọ nípa ẹ̀. Agbára rẹ̀ yẹn, agbára Ọlọ́run ni o. Agbára Ọlọ́run, agbára tí Ọlọ́run ní. Ta ni agbára rẹ̀ tó agbára Ọlọ́run? Kò tí ẹ̀ sẹ́ni tí agbára rẹ̀ tí ẹ̀ súnmọ́ débi kó fẹ́ tó. Agbára rẹ̀ jinlẹ̀, agbára rẹ̀ ga, agbára rẹ̀ yìí ló farahàn nínú Jésù. Ẹ wá wò ó, agbára rẹ̀ wá fún wa ní ohun gbogbo tí í ṣe ti ìyè àti ti ìwà bí Ọlọ́run. Ìyẹn ni pé agbára rẹ̀ yìí òun ló fún wa ní ohun gbogbo tá a nílò, ohun gbogbo tá a nílò láti jẹ́ ènìyàn, ohun gbogbo tá a nílò láti wu Ọlọ́run, ohun gbogbo tá a nílò láti dé ìjọba Ọlọ́run, ohun gbogbo tá a nílò láti mú káyé yìí ó dára. Agbára Ọlọ́run ni ó ṣètò rẹ̀ fún wa. Nípa ta ni o? Nípasẹ̀ Jésù. Ẹ wá gbọ́, ó ní nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀. Ǹjẹ́ ẹ rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Pé tọ́ agbára Ọlọ́run yìí, ó ti ṣètò fún wa, ó ti pèsè fún wa, ó ti yọ̀ǹda fún wa, ó ti fi fún wa ohun gbogbo tá a nílò fún ìyè àti ìwà bí Ọlọ́run nípa ìmọ̀. Ìmọ̀ wo? Nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀, nípa ìmọ̀ ẹni tí ó pè wá. Ta lẹni tó pè wá yẹn? Jésù ni. Ọlọ́run nínú Jésù, Ọlọ́run nínú èèyàn yẹn ni ó pè wá nípasẹ̀ ìmọ̀ rẹ̀. Ìyẹn ni pé bẹ́nikẹ́ni ò bá ní ìmọ̀ tó tọ́, ìmọ̀ tinú Jésù, bẹ́nikẹ́ni ò bá ní, kò sí ìmọ̀ tó ní o, ìníkù ní ìmọ̀ ló ní, ìmọ̀kùmọ̀ ló mọ̀, kò ní í ṣe. Nítorí bá ka gbogbo ìwé ayé yìí pátápátá. Ìdí nìyẹn tá a fi ń tẹnu mọ́ pé tọ́ ọmọ tí èèyàn ò bá ti fojú ẹ̀ mọ́ Jésù, ẹ jẹ́ kó ka ìwé tó ga jùlọ ní gbogbo àgbáyé, kó jẹ́ pé òun ni ó ní ìmọ̀ ní ti ìwé ga jùlọ ní gbogbo àgbáyé. Ìníkù ní ìmọ̀ ló ní o, wọ́n á dọ̀ràn sáyé lọ́rùn. Irú wọn ló ń dọ̀ràn sáyé lọ́rùn báyìí. Ìmọ̀ tí kò bá ti sí nínú Jésù, ìmọ̀kímọ̀ ni o, ìmọ̀kímọ̀ ni o. Tí àwọn olórin kan dẹ̀ sọ pé ìmọ̀kímọ̀ kò mà gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ìmọ̀kímọ̀ ni o, ìmọ̀kímọ̀ ni o, ìmọ̀ rádaràda, ìmọ̀ tó ń yọrí sí ikú ni. Ẹ má gbàgbé o, agbára ìmọ̀. Ìwé Hósíà orí 4 ẹsẹ̀ 6, Róòmù orí 10 ẹsẹ̀ 1 sí 4, Hébérù orí 8 ẹsẹ̀ 11 àti 12 pẹ̀lú Pétérù kejì orí 1 ẹsẹ̀ 2 sí 3 ní àwọn ibi àgbéyẹ̀wò wa. Àwọn ẹsẹ̀ Ọlọ́run yìí la ṣe fọ́ sí ọ̀nà méjì tí a fi mú àwọn ìpín méjì ẹ̀kọ́ yìí jáde. Àkọ́kọ́, ìmọ̀ tòótọ́ má ṣe kọ̀ ọ́ sílẹ̀. Ìmọ̀ tòótọ́ má ṣe kọ̀ ọ́ sílẹ̀. Ìkejì, ìmọ̀ tòótọ́ jẹ́ agbára. Àkọ́kọ́, ìmọ̀ tòótọ́ má ṣe kọ̀ ọ́ sílẹ̀. Níbẹ̀ ni pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run tá a ti rí pé àìní ìmọ̀ Ọlọ́run jẹ́ ìṣekúpara ẹni. Ọ̀rọ̀ ńlá, ìṣekúpara ẹni. Ìkejì, ìtara láìsí ìmọ̀ léwu. Má gbàgbé o, ìmọ̀ Ọlọ́run má ṣe kọ̀ ọ́ sílẹ̀. Má kọ̀ ìmọ̀ Ọlọ́run sílẹ̀. Ìmọ̀ Ọlọ́run. Bíbélì tilẹ̀ sọ fún wa pé ká ra ọgbọ́n, ká ra ìmọ̀, ká má ṣe tà á. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bí tó wá ń sọ fún wa pé má ṣe kọ̀ ìmọ̀ òtítọ́ sílẹ̀, ní tó túmọ̀ sí ni pé nǹkan iyebíye ni o, ohun tí ò ṣe é sọnù ni. Ẹ ń bá ti sọnù, nǹkan ńlá ló sọnù. Ẹ ń bá ti sọnù, nǹkan burúkú ló ṣẹlẹ̀ sí o. Ìwé Hósíà orí 4 ẹsẹ̀ 6 pẹ̀lú Róòmù orí 10 ẹsẹ̀ 1 sí 4 ó ní bí àgbéyẹ̀wò wa ní ti ìpín àkọ́kọ́ yìí tá a dẹ̀ wá ń wò lọ́nà méjì. Àìní ìmọ̀ Ọlọ́run jẹ́ ìṣekúpara ẹni àti ìtara láìsí ìmọ̀ léwu. Ẹ já wo ipa ha rẹ̀. Àìní ìmọ̀ Ọlọ́run jẹ́ ìṣekúpara ẹni. Hósíà orí 4 ẹsẹ̀ 6 péré, òun náà ni ibi àgbéyẹ̀wò wa. A ké àwọn ènìyàn mi kúrò nítorí àìní ìmọ̀, nítorí ìwọ ti kọ ìmọ̀ sílẹ̀.
Èmi ó sì kọ̀ ọ́ tí ìwọ kò sì ṣe àlùfáà mi mọ́. Níwọ̀n bí ìwọ ti gbàgbé òfin Ọlọ́run rẹ, èmi pẹ̀lú ó gbàgbé àwọn ọmọ rẹ. Hósíà orí 4 ẹsẹ̀ 6. Níbí yìí, a wo ìdájọ́ Ọlọ́run lórí wọn, a sì wo ohun tán ṣe tó fa ìdájọ́ Ọlọ́run lórí wọn. Àwọn ọmọ Ísírẹ́lì ní o, pápá ará ìhà àríwá, àwọn là ń sọ mí báyìí. Tá a bá wo, Ọlọ́run sọ gbàngbàngbà onítọ̀, a ké àwọn ènìyàn mi kúrò nítorí àìní ìmọ̀. A ké àwọn ènìyàn mi kúrò nítorí àìní ìmọ̀. A ké wọn kúrò. Yẹn ni pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run ti sọ fún wọn pé ẹ gbọ́ o, bẹ́ẹ̀ bá gbọ́ tèmi o, ẹ pẹ́ ní ilẹ̀ tí mo fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá gbà tèmi, a ó lé yín dànù. Màá tà yín sáàrin àwọn orílẹ̀-èdè aláìwà bí Ọlọ́run. Màá tà yín dànù sọ́wọ́ àwọn ọ̀tá. Ọlọ́run ti sọ yẹn fún wọn dáadáa. Ìwé Deuteronomy orí 28 yẹn lọ kà á dáadáa. Ọlọ́run ti sọ fún wọn nítọ́, a ké àwọn èèyàn mi kúrò nítorí àìní ìmọ̀. A ké kúrò bí ìgbà tá a bá gégi kúrò níbì kan. A ké àwọn èèyàn mi kúrò, yẹn ni pé a fà wọ́n tú kúrò ní ilẹ̀ wọn, a tà wọ́n sí ìgbèkùn. Kí ni díẹ̀? Wọn ò ní ìmọ̀. Irú ìmọ̀ wo? Irú ìmọ̀ wo? Inú Ọlọ́run bàjẹ́ sí àwọn ọmọ Ísírẹ́lì torí pé wọn ò gba ohun tó fẹ́ kán gbà, wọn ò ṣe tó yẹ kán ṣe, wọ́n kọ ìmọ̀ Ọlọ́run. Ìdí nìyẹn tá a fi tà wọ́n dànù. Jẹ́rí, Ọlọ́run ní ìlérí tó dáa fún ayé ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ń tasẹ̀ àgẹ̀rẹ̀, kò sẹ́ni tí ò lè tasẹ̀ àgẹ̀rẹ̀. Bí ẹnikẹ́ni bá ń tasẹ̀ àgẹ̀rẹ̀, Ọlọ́run á máa mú ìkìlọ̀ wá. Ẹ wá gbọ́ o, bí ẹnikẹ́ni bá kọ̀ láti gbọ́ ìkìlọ̀ tí Ọlọ́run ń fún, irú ẹni bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé tọ́, a pa wọ́n run ni o, a pa wọ́n run ni o. Ó ní a ké àwọn èèyàn mi kúrò nítorí àìní ìmọ̀. Ẹnikẹ́ni tó bá kọ̀ láti gba ìmọ̀ Ọlọ́run, ó dájú láti inú ọ̀rọ̀ Ọlọ́run pé a ó ké kúrò. Ọlọ́run ké wọn kúrò, ó tú wọn ká. Kí nìdí ẹ̀? Wọn ò ní ìmọ̀ Ọlọ́run. Àìní ìmọ̀ Ọlọ́run bí ìgbà téèyàn bá ń ṣekú para ẹ̀ ní, bí ìgbà téèyàn bá mọ̀ọ́mọ̀ lọ gbé poison tó mọ̀ọ́mọ̀ lọ gbé gánmọ́lé 500 jẹ. Bẹ́ẹ̀ ni àìní ìmọ̀ Ọlọ́run. Ẹ wá já wo ohun táwọn èèyàn wọ̀nyí ṣe tó fa wàhálà bá wọn. Àkọ́kọ́ náà ni pé àwọn èèyàn Ọlọ́run wọ̀nyí tí wọ́n ti jẹ́ ènìyàn rẹ̀, tán dẹ̀ ti gbà pé Ọlọ́run ìwọ la ó máa sìn o. Wọ́n wá lọ bá àwọn ọba àjèjì, wọ́n lọ bá àwọn ọlọ́run àjèjì. Dípò kan máa wojú Ọlọ́run Yahweh pé tọ́, Ọlọ́run ìwọ ni bàbá wa o, ìwọ ni olùgbàlà wa o. Wọ́n wá lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ ọkọ mìíràn. Ọlọ́run wa dẹ̀ ní Ọlọ́run owú ni. N tó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì yẹn, ó ní Ọlọ́run owú ni èmi tí ń bẹ̀ ṣẹ́ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. Àfọkùnrin tí ò bá dá pé cháchá kó máa wo ìyàwó rẹ̀, kí ó dẹ̀ máa bá ọkùnrin ọlọ́kùnrin lọ, kẹ́kùnrin máa gbé lọ, á dẹ̀ wá farabalẹ̀ bẹ́ẹ̀, á dẹ̀ máa wò níran pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ó lójú ọkùnrin tó máa gbarú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run wa o, inú rẹ̀ ò dùn sí nígbà táwọn ọmọ Ísírẹ́lì bá Ọlọ́run àjèjì, tán bá àwọn ọba àjèjì, tán bá wọn ń ṣe pọ̀, tán bá wọn ní àjọṣepọ̀ kan tàbí òmíràn, inú bí Ọlọ́run, bà Ọlọ́run nínú jẹ́ púpọ̀ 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 púpọ̀. Nígbà tí ìwọ náà bá ní àwọn nǹkan kan tó nira fún ọ díẹ̀, àkókò tó nira fún ọ, níbo ló máa ń lọ? Gbàdúrà, gbàdúrà, gbàdúrà jọ, Ọlọ́run ò tètè dáhùn, jẹ́ kó ń bẹ ibi báyìí wò, jẹ́ kó ń bẹ tọ̀hún wò. O ò ṣe farabalẹ̀ fún Ọlọ́run, o ò ṣe farabalẹ̀ fún Ọlọ́run. Má gbàgbé o, wọ́n kọ̀ láti tẹ̀lé ìtọ́ni Ọlọ́run, torí ẹ̀ Ọlọ́run ta wọ́n dànù. Ìkejì, wọ́n lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn ọba àjèjì àti àwọn ọlọ́run àjèjì. Ọlọ́run torí ẹ̀ ó ta wọ́n dànù, ó ta wọ́n dànù. Ẹ wá wò ó, ipa bí yẹn òun lọ́lọ́run ti wá sọ fún wọn. Ó ní gẹ́gẹ́ bí àbájáde kíkọ̀ àti gbígbàgbé Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run wá kọ̀ Ísírẹ́lì, òun náà sì gbàgbé wọn, a sì wá ké wọn kúrò. Wọ́n kọ̀ Ọlọ́run, wọ́n gbàgbé Ọlọ́run, Ọlọ́run kọ̀ wọ́n, òun náà gbàgbé wọn. Ẹni kan báyìí, torí pé wọ́n kọ̀ Ọlọ́run, Ọlọ́run náà sọ pé wọ́n pé èmi náà kọ̀ yín o, mo kọ̀ yín ní àlùfáà mi, bó ti jẹ́ pé mo ti pè yín ní olú àlùfáà. Ẹ́kísódù yẹn, wàá rí dáadáa mẹ́ orí kẹsàn-án, ó ti sọ fún ọ pé ẹ̀yin ló máa jẹ́ olú àlùfáà mi. Ṣùgbọ́n Ọlọ́run ní èmi náà kọ̀ yín o. Kí nìdí ẹ? Ẹ kọ̀ mí ni torí pé ẹ gbàgbé mi, èmi náà gbàgbé àrọ́mọdọ́mọ yín. Bẹ́ẹ̀ ni kẹ́ni bá yàn láti kọ̀ Ọlọ́run sílẹ̀, ara ẹ̀ ló ń ṣe o. Ọlọ́run ò lè yí padà, kò ṣeé fi kún, kò ṣeé mú kúrò. Gbogbo ohun tá à ń sọ yìí olùgbọ́, kì í ṣe torí Ọlọ́run o. Ẹ wá fàyè fún Jésù, ẹ bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, gbé ìgbé ayé tó pọ́n Ọlọ́run lé, gbé ìgbé ayé tó dísẹ̀ǹtì, kì í ṣe torí Ọlọ́run o, torí ara rẹ ni olùgbọ́. Ẹni tó bá mùmúkùmù tó ń jẹ̀jẹ̀kújẹ, òun ló máa kábàámọ̀ rẹ̀ lópin ayé rẹ̀.
Nígbà tó bá di pé ẹ̀dọ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ lọ, tí ìfun bẹ̀rẹ̀ sí ní dìdàkudà, tí ọkàn náà tí ò gbádùn mọ́, tó nǹkan tó jẹ́ pé ikọ́ ò jẹ́ kó gbádùn mọ́, tójú rẹ̀ rí hágàgà. Ṣé Ọlọ́run nìyẹn? Ṣé bóun ló máa jìyà? Àwọn Yorùbá máa ń sọ pé ẹni tá a bà ní kùmọ̀ mẹ́fà tó lọ́kàn kan ò bá òun, ẹ fi sílẹ̀, ó dojú alẹ́ kó tó mọ̀ pé nǹkan mọ̀dẹ̀ bọ́ sí òun lára o. Kì í ṣe torí Ọlọ́run gbégbé ayé ìwà mímọ́, torí ara rẹ ni. Ó bá gbégbé ayé ìwà mímọ́, wàá bọ́ lọ́wọ́ àìsàn tí ò nítumọ̀, wàá bọ́ lọ́wọ́ rádaràda. Ẹ má gbégbé ayé ìṣekúṣe, má máa tọ àwọn aláṣẹ́wó lọ, ẹ má mutí, má mu sìgá, má mu gbó, má lo oògùn olóró, nítorí ara rẹ ni, fáǹfààní ara rẹ ni. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣerú ẹ̀, bí ò bá kẹfà ẹ̀ lọ́sàn-án, á kẹfà ẹ̀ lálẹ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ti rójú irú wọn, ẹ ti mọ̀ pé eléyìí ò sí nínú ẹni àlàáfíà. Ojú àrí hágàgà, ara àrí hágàgà, owó ò lè bò ó. Àwọn ẹ̀sán wẹ́rẹ́ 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 tó wò ní gbọ́, wọ́n á dẹ̀ máa yọjú sírú ayé bẹ́ẹ̀. Àwa mọ̀ pé kì í ṣe ohun gbogbo lowó lè dáhùn ẹ o, kì í ṣe ohun gbogbo lowó lè ṣe. Ọlọ́run sọ fún wọn, torí pé ẹ kọ̀ mí, èmi náà kọ̀ yín, torí pé ẹ dà mí, èmi náà á gbàgbé nípa yín. Ẹ wá já wò ní Aísáyà orí 5 ẹsẹ̀ 13 yẹn, Ọlọ́run dẹ̀ ó ti ń kìlọ̀ fún àwọn èèyàn rẹ̀ o púpọ̀ púpọ̀. Ó kìlọ̀ fún wọn, ó kìlọ̀ fún wọn, ó kìlọ̀ fún wọn pé tọ́ ẹ kíyèsára yín, màá fìyà jẹ yín, ṣùgbọ́n wọn ò gbọ́ o. Àsọtẹ́lẹ̀ yìí wá lọ ṣẹ ní ọdún díẹ̀ lẹ́yìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣáájú ìbí Jésù, òun ló ṣẹ. Ìmọ̀ Ọlọ́run, ohun tó sọ fún wa ni pé ká gbọ́ràn, ká gbọ́ràn, ká lè léso, ká lè ṣe rere. Bí ẹnikẹ́ni ó bá ṣe rere nínú Ọlọ́run, ó máa jẹ́ ẹni tó gbọ́ràn o. Ọlọ́run ń kìlọ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀, gbé ìgbé ayé tó pọ́n èmi Ọlọ́run lé. Ẹnìkan wá sọ pé òun ò ráyè, òun ò ráyè, á jẹ iyán ẹ̀ níṣu nígbà tó bá yá, á jẹ níṣu lẹ́kùnrẹ́rẹ́. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti kọ́ wa ni, láti mú ká dàgbàsókè. Ọ̀rọ̀ Ọlọ́run tá a gbé dání ẹ, Bíbélì yẹn, fún ìtọ́ni, fún ìbániwí, fún ìtọ́nisọ́nà, àti fún kíni o, àti fún ẹ̀kọ́. Bá a bá bọ́mọ wí, àti sọ fún un pé n tó kàn ní, n tó yẹ kó o ṣe ni. N tọrọ Ọlọ́run wà fún ni o. Bẹ́ẹ̀nikẹ́ni bá wá fi ń ṣàwàdà, bẹ́ẹ̀nikẹ́ni bá wá gbójú sẹ́gbẹ̀ẹ́ fún irú ẹni bẹ́ẹ̀, ìmọ̀ Ọlọ́run ló sọnù nínú ayé ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ máa gé ka jẹ nígbà tó bá yá. Àdúrà òràn, ó máa gé ka jẹ. Ọlọ́run sọ fún ọ, torí pé ẹ kọ̀ mí, ẹ kọ̀ ọ̀rọ̀ mi, èmi náà kọ̀ yín. Torí pé ẹ gbàgbé mi, èmi náà gbàgbé yín ráúráú. Àwa Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ náà gbọ́dọ̀ tẹ́tí sí ìkìlọ̀ tọ́lọ́run fún Ísírẹ́lì, ká má bàa ṣubú sínú kòtò táwọn ṣubú sí. Àwọn kọ̀, wọn ò gba ìkìlọ̀ yìí, wọn ò gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwa lónìí, olùgbọ́, a gbọ́dọ̀ gba ẹ̀kọ́ yìí káyé wa lè dá. Ipa bí kó tó di pé a mú ohun gbogbo wá sí ìdánudúró. Ìtara láìsí ìmọ̀ léwu. Ìtara tí ò ní ìmọ̀ nínú ó léwu. Róòmù orí 10 ẹsẹ̀ 1 sí 4, òun ló gbé ọ̀rọ̀ yìí jáde dáadáa tá a rí lò lónìí báyìí. Nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Wọ́n ní ìtara fún Ọlọ́run. Àwọn wo nìyẹn? Ísírẹ́lì nìyẹn. Ísírẹ́lì nìyẹn. Paul wípé wọ́n ní ìtara fún Ọlọ́run. Wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe nípa tí ìmọ̀, kò ní ìmọ̀ nínú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ní ìtara fún ẹ̀sìn, ṣùgbọ́n ìtara ẹ̀sìn tí wọ́n ní kò lọ́gbọ́n nínú, kò ní ìmọ̀ nínú. Bí ẹnikẹ́ni bá sọ pé òun ní ìtara fún ẹ̀sìn tí ò ní òdodo Ọlọ́run nínú ayé ẹ̀, òdòdì la máa ṣe o, òdòdì la máa ṣe. Ẹnikẹ́ni tó sọ pé òun ní ìtara fún Ọlọ́run, ẹnikẹ́ni tó sọ pé ha nǹkan Ọlọ́run gbọ́dọ̀ bàjẹ́, ha lágbájá ṣe báyìí, ẹni báyìí ò gbà tọ́lọ́run, wàá gbọ́dọ̀ pàdánù ni. Àwọn ìtara tí Bíbélì pè ní ìtara òdì nìyẹn. Ìtara tí kò bá ti ní òdodo Ọlọ́run nínú, ìtara òdì ni o, ìtara òdì ni o. Irú ìtara bẹ́ẹ̀ ni Úsà ní níjọ́sí. Bíbélì pé àlùfáà ni, ṣùgbọ́n ó yẹ kó mọ̀, ó dẹ̀ mọ̀, ó kàn lo ìtara yẹn sódì ni. Ó mọ̀ pé àwọn àlùfáà kan ni Ọlọ́run ti fi sí gbọnú pé kí àwọn máa bójútó àpótí ẹ̀rí. Ntọ́lọ́run fi wọ́n sí ìgbọnú rẹ̀ nìyẹn o. Àpótí ẹ̀rí làwọn ń bójútó. Ẹlòmíì ò gbọ́dọ̀ fọwọ́ kàn án, ẹlòmíì ò gbọ́dọ̀ súnmọ́. Àwọn nìkan lẹ́tọ̀ọ́ ẹ̀ ní Dáfídì bá ń gbé àpótí ẹ̀rí bọ̀. Àkọ́kọ́ náà, èjìká àwọn àlùfáà yẹn ló yẹ kó gbé. Wọ́n wá fi kẹ̀kẹ́ tuntun wọ́n fi gbé. Ìyẹn jẹ́ kọ́kọ́ bí Ọlọ́run nínú náà pé Dáfídì, ó yẹ kó mọ̀ jù báyìí lọ. Ọlọ́run ká sọ pé Ọlọ́run fúnra ẹ̀ ló yẹ ẹsẹ̀ kẹ̀kẹ́ yẹn pé eléyìí kọ́ lẹ máa fi gbé àpótí ẹ̀rí mi tó ti ń yẹ̀ lọ, kó mọ́ bàá ṣubú. Ìtara Úsà, ẹni tí ò sí lára àwọn àlùfáà, ló bá ní ẹ má jẹ́ oṣù bẹ́ẹ̀ mọ́ ṣe rírá tó rá sí Ọlọ́run lù pa lójú ẹsẹ̀ ni. Kí ni díẹ̀? Ìtara tí ò lọ́gbọ́n nínú ni. Ìtara tí ò lọ́gbọ́n nínú máa ń kó bá ni, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ìtara tí ò lọ́gbọ́n nínú ó ti ba nǹkan jẹ́ nínú ayé tá a wà ẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀, ní ìkóríta ẹ̀sìn, ní ìkóríta òṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní ìkóríta ọ̀pọ̀lọpọ̀ ó ti ba nǹkan jẹ́ púpọ̀ púpọ̀ o. Ní ìtàn ó ti ba nǹkan jẹ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ olóṣèlú, ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán ti dìde pé tẹ́ ẹ bá gba tèmi máa pa yín dànù ni, ẹ gbọ́dọ̀ tẹ̀lé tèmi ni, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé tèmi dandan, ẹni tí ò bá ti tẹ̀lé ó gbọ́dọ̀ kú ni, tí wọ́n jẹ́ máa pa àwọn èèyàn lọ rábídùn. Kí ni díẹ̀? Ìtara tí ò lọ́gbọ́n nínú, ìtara tí ò ní òdodo nínú. Ìtara tí ò ní òdodo nínú. Ìtara tó ní òdodo nínú yóò sọ pé ẹni tí ò tí ì gba ìrere yẹn gbọ́ lónìí kò túmọ̀ sí pé kò ní gbà á lọ́la o. Ṣé bàbá kan ni ó ní ẹni tó ì máa wàásù níbòmíì nígbà mìíràn ó ì wà níbi tó ti ń jayé ìjẹkújẹ nínú ayé oúnjẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run á dẹ̀ dáwọ́lé. Ẹ wo àdúrà táwọn èèyàn á máa gbà níjọ́sí lórí ọ̀rọ̀ Sọ́ọ̀lù nígbà tí Sọ́ọ̀lù ń dààmú ìjọ. Ó ṣeé ṣe kárí àwọn tó máa gbàdúrà pé Olúwa ló pa, Olúwa jákun ẹ̀mí ẹ̀, Olúwa yọ fíìsì ẹ̀ lójijì, Ọlọ́run pa gílòbù ẹ̀, Ọlọ́run sọ́ dìdàkudà, Ọlọ́run á kàn máa rẹ́rìn-ín pé máa wo àwọn wọ̀nyí. Ẹni tẹ́ ń sọ pé kí n lù pa yìí lóyè máa sàn jù yín lọ, ó máa ṣiṣẹ́ tó kọjá tí yín lọ. Bẹ́ẹ̀ náà ni ìtara tó ní ọgbọ́n Ọlọ́run tó ní ìmọ̀ Ọlọ́run nínú wa sọ pé má gbàdúrà pé kí n pa ẹni yìí, má gbé gbèsè pé kó kú, ó lè wúlò fún ọ lọ́la, ó lè wúlò fún ìrere lọ́la. Ìtara tó ní ìmọ̀ nínú nìyẹn o. Ìtara tí ò ní ìmọ̀ nínú ó máa ń ba nǹkan jẹ́ ni. Tá a bá fi àìní òye tó tọ́ nípa ti Ọlọ́run ká wá jàn pọ̀ mọ́ ìtara fún ẹ̀sìn, nǹkan burúkú ló máa mú jáde o. Bíi kó mú mímú nǹkan kankankankan fẹ́ pààyàn nítorí ẹ̀sìn, bíi kó mú wá, irú ẹ̀ ló máa mú, irú ẹ̀ ló máa ń wá. Ṣé rí ìyàtọ̀ wà nínú ẹ̀sìn àti ìmọ̀ Ọlọ́run? Èèyàn lè jẹ́ ẹlẹ́sìn ṣùgbọ́n kó má da Ọlọ́run yẹn mọ̀. Pọ́ọ̀lù ni o, ó gbé ẹ̀sìn yẹn kárí débi pé ó ń torí ẹ̀sìn yẹn jà, kò sì wá mọ̀ pé òun kọjú ìjà sọ́lọ́run ni. Kò mọ̀ pé òun kọjú ìjà sọ́lọ́run ni. Ìdí nìyẹn tí Pọ́ọ̀lù ńgbà tó yá tó wá fi ń ronú tó ń gbàdúrà fún àwọn ará rẹ̀ jù pé tọ́ tọ́ wọ́n ní ìtara ṣùgbọ́n ìtara tí ò lọ́gbọ́n nínú ni pé tọ́ kọ́lọ́run kó gbà wọ́n. Ẹ wo ní ìgbà Jésù, àwọn Farisí ẹlẹ́sìn ni wọ́n, wọ́n ní ìtara fún ẹ̀sìn ṣùgbọ́n wọn kò ní ìmọ̀ Ọlọ́run, wọn kò ní ọgbọ́n Ọlọ́run. Tó bó tiẹ̀ jẹ́ pé ìwé mímọ́ wà lọ́wọ́ wọn tó yẹ kán kà, wọ́n kọ̀ láti ní Ọlọ́run ní ìró wọn. Àbájọ ìgbé ayé kankankan, ìgbé ayé òfin tí ò nítumọ̀, àwọn òfin àtọwọ́dọ́wọ́, má ṣe báyìí, má rìn lọ́sàn-án, má rìn láago báyìí, má lọ sí báyìí, má jẹun níbí, má ṣe gbá láì fọwọ́, má àti onírúurú àwọn abúlé múnilẹ́rú, àwọn abúlé múnilẹ́rú tán kóra wọn àti àwọn èèyàn mìíràn sí, àti àwọn ẹlòmíràn sí. Kí nìdí ẹ̀? Wọ́n ní ìtara fún ẹ̀sìn, wọ́n ní ìtara ti ẹ̀sìn, ṣùgbọ́n wọn ò ní ìtara fún Ọlọ́run, wọn ò ní ìmọ̀ Ọlọ́run. Àwọn Farisí nìyẹn o. Ó rọrùn láti bọ́ sínú èròkérò láti pé kéèyàn máa fi nǹkan kan kún iṣẹ́ orí àgbélébù. Ó rọrùn. Àwọn èèyàn máa wàásù ẹ̀ dáadáa pé tọ́ ìgbàlà orí àgbélébù ò tó o nílò láti ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ó ní bí wàá ṣe máa dúró gbàdúrà, ó ní bí wàá ṣe máa ibi tí wàá máa lọ, ó láwọn ibi tó gbọ́dọ̀, àwọn tó gbọ́dọ̀ ṣe láti gbàdégbà, kó tó di pé ìgbàlà rẹ máa pé. Kò sí ohunkóhun tá a rí fi kún iṣẹ́ àṣepé tí Jésù ti ṣe lórí àgbélébù fún ìgbàlà wa. Ohunkóhun tí a bá ń ṣe lẹ́yìn ìgbàlà, èèyàn dúró fún ohun tó máa fún wa ní èrè nísinsìnyí àti ní ayérayé. Iṣẹ́ ìgbàlà wa ọ̀fẹ́ ni Jésù parí ẹ̀ o. Ẹ jẹ́ wá wò ó, kí ni ká ti wá gbọ́ ti onísọjí tó sọ fún àwọn èèyàn pé ká máa mú 1,000 wá fún ìràpadà ẹ̀mí àwọn àti àwọn ọmọ wọn, pé gbogbo abiyamọ tí ò fẹ́ sìnkú ọmọ, gbogbo abiyamọ tí ò fẹ́ ṣe ká máa mú 1,000 wá pé owó ìràpadà ẹ̀mí. Bàbá wòlíì, bàbá àlùfáà, bàbá ajínrere, bàbá onísọjí, ẹ má jẹ́ dórí Bíbélì kódo. Káwọn èèyàn máa mú owó wá fún ìràpadà ẹ̀mí wọn. Kí wá ní iṣẹ́ tí Jésù ṣe o, bàbá onísọjí? Kí ni iṣẹ́ tí Jésù ṣe? Ẹ má jẹ́ dórí Bíbélì kódo, ẹ má jẹ́ dórí Bíbélì kódo. Iṣẹ́ ìgbàlà tí Jésù wá ṣe, a ò ní ohunkóhun láti fi kún o. Bẹ́ẹ̀ ni kẹ́ni bá ti sọ pé o gbọ́dọ̀ tún ṣe kan báyìí, o gbọ́dọ̀ tún ṣe kan báyìí, o gbọ́dọ̀ tún ṣe kan báyìí, kò torí ìgbàlà. Ntírú ẹni bẹ́ẹ̀ ń sọ ni pé ìtara tí ò ní ìmọ̀ nínú ni o. Ísírẹ́lì kọ̀ láti gba òdodo tí ó wá nípa ìgbàgbọ́. Kí ló gbẹ̀yìn wọn? Wọ́n rí ní tí ò yẹ kán rí. Ìtara tí ò ní ìmọ̀ nínú pẹ̀lú tó fẹ́ kó bá Jẹ́fítà ń jọ sí.
Nígbà tó lọ jẹ́jẹ́ ẹ̀jẹ̀ tí ò ní ìmọ̀ nínú, wọ́n lè yà ti sọ pé tóun bá ti ń bọ̀ wá láti ojú ogun, tó bá tètè kọ́kọ́ jáde lẹ́nu ọ̀nà pàdé òun lòun máa fi rúbọ. Ṣé kò yẹ kó ronú nínú ìmọ̀ pé nínú kó jẹ́ pé ìyàwó ẹ̀ ló máa kọ́kọ́ jáde, àbáwọn ọmọ ẹ̀ tán wà níbẹ̀, ṣé ewúrẹ́ la kọ́kọ́ jáde pàdé ẹ̀, àbájá la kọ́kọ́ jáde pàdé ẹ̀? Ìtara tí ò ní ìmọ̀, ẹ̀wọ̀n tó kó bá ọmọ yẹn, ó kúkú mú in tó sọṣẹ́, ṣùgbọ́n ìtara tí ò ní ìmọ̀ ni o. Ìtara àwọn tó ní ìtara fún Ọlọ́run láìsí ìmọ̀ nínú ẹ̀, ó dàbí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ ń para ẹ̀ ní o. Ó léwu púpọ̀, ó léwu púpọ̀, ó máa mú ìparun wá, torí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ la lè sọ pé wọ́n ń lọ ní ọ̀nà tí wọ́n rò pó dára, ṣùgbọ́n òpin rẹ̀ ìparun ni. Irú àwọn ẹni bẹ́ẹ̀ la lè sọ wọ́n ń lọ ní ọ̀nà tán rò pó dára, ṣùgbọ́n òpin rẹ̀ ìparun ni. Àdúrà mi ni pé oore ọ̀fẹ́ tá a fi dúró nínú ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ tòótọ́ yẹn tó máa ran èmi àti rẹ olùgbọ́ lọ́wọ́ láti dé ibi tọ́lọ́run fẹ́ ká dé, láti jẹ́ ní tọ́lọ́run fẹ́ ká jẹ́, àti láti dé ìjọba Ọlọ́run ní ìkẹyìn, ó máa wọnú ayé wa. Jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Gba ọpẹ́ wa. A tún dúpẹ́ fún àkókò yìí níwájú rẹ, gba ẹ̀yìn wa. Ọ̀rọ̀ náà ti tún jáde, ràn wá lọ́wọ́ láti ní ìmọ̀ rẹ tó tọ́ àti tòótọ́, àti láti tẹ̀lé ìmọ̀ yìí títí dé ìjọba rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Gbọ́ pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kọ́ nípa ọ̀rọ̀ náà. Àkókò ìfihàn fún ìbéèrè, ẹ̀bì àdúrà, ìgbaniníyànjú tàbí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń fàyè yín fún Jésù Kristi, tẹ̀sí ń fẹ́ ìrànwọ́ lọ́nà kan tàbí òmíràn, ẹ kọ̀wé ránṣẹ́ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ìjọ Àpọ́sítélì ti Kristi lágbàáyé, nọ́mbà 12E Ire-Akari Street, off Oyemekun Road, Àkúrẹ́, Ondo State. Email cacsundaySchooldepartment@gmail.com. Telephone 08033521556, 08033521556 tàbí 08066212696, 08066212696. Bákan náà làwọn ìwé àkójọpọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún tàkókò yìí ń bẹ fún títà lólú iléeṣẹ́ ìjọ wa ní Alùgbà nìbàdàn. Títí ọjọ́ 8 tá ó tún jọ máa pàdé lórí àkọ́tún ètò yìí, ẹ máa dúró nínú Kristi Jésù kẹ́ ẹ sì máa jàǹfààní rẹ̀.
Ìyanu.